Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi. Iṣẹ́ tuntun ti gbọ́ o. Àwọn agbésùmọ̀mí tuntun ti fi lẹ́tà ránṣẹ́ sí ìpele ọ̀nà méjì. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá o. Àwọn Nigerian politicians, ọ̀rọ̀ tax ni wọ́n bá yí o. Gbogbo tá à ń sọ pé ó ń ṣẹlẹ̀ yìí kò kàn wọ́n o. Wọn ò ríro láti bí síbẹ̀ yẹn. Wọ́n ti gé àṣàkẹ́ gbogbo wọn létí lọ. Gbogbo wọn ò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí tuntun ti bẹ̀rẹ̀ sí ní fi lẹ́tà ránṣẹ́. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá sọ wípé à ibi tó fi lẹ́tà ránṣẹ́ sí kò kàn yín, ẹ̀ léyàn bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó wà ń bẹ̀, èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti yín, òun làwọn tó wà ń bẹ̀ o. Èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti yín, òun làwọn tó wà ń bẹ̀. Tẹ́ bá ní kò kàn yín, ẹ lẹ́bí ẹ̀ lára síbẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó wà ń bẹ̀, èèyàn ni wọ́n o. Ẹlẹ́ran ara bíi tèmi àti yín, òun sì làwọn tó wà ń bẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ṣé bá ṣe máa máa wò nìyí tí wọ́n á máa dẹ̀mí àwọn èèyàn légbodò? Ẹ jẹ́ ká jọ pa ohùn pọ̀, ká jọ sọ̀rọ̀ sókè níbẹ̀rẹ̀ ọdún tuntun, kí Donald Trump má ṣe testing testing mọ́, kó má ṣe wọ́n ní wọ́n ní fáwọn agbésùmọ̀mí mọ́, kó tètè bá wa palẹ̀ mọ́ gbogbo wọn ní kíákíá kíákíá ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, kó palẹ̀ mọ́ wọn ní wéré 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 wéré, kó palẹ̀ mọ́ wọn ní wàrà ṣàṣà, kó tètè wá bá wa palẹ̀ mọ́ wọn ìgbé àfẹ́wé, kí gbogbo wọn máa lọ, because ó worst sí ní. Wọn ò mú ní kékeré, ọmọ Yorùbá. Wọn ò mú ní kékeré, ọmọ Yorùbá. Ẹ má sùn. Nísìn, àwọn agbésùmọ̀mí wá bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà. Wọ́n wá ń kọ lẹ́tà sí ìletò sí ìletò, àwọn ibi tó ti fẹ́ operate. Wọ́n fún wọn ní. Jésù Kristi ọmọ Ọlọ́run, ṣàánú ẹrú ẹ. Wọ́n ń kọ ìwé ránṣẹ́ sí wọn, àwọn ń bọ̀ ní ìjọ báyìí nínú Nàìjíríà kan náà. Ṣe rí fídíò yìí, mi ò ní jẹ́ kó gùn jù, ṣókí ni máa ṣe. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ohun tá à ń tà o. Òtútù ni ò jẹ́ kí n lè wọ àwọn aṣọ kí wọ́n fi polówó. Òtútù yẹn ti pọ̀ jù fún mi. Ẹ mò ń yáná gidi ni. Ìbá tún wọ àwọn aṣọ àmọ́ pé tí bá tún wọ̀ wá sí, tí bá tún wọ̀ wọ̀nyí, ìyá mi, ẹ̀yìn bàbá mi, ẹ máa tún mu. But ẹ má jẹ́ kó dìgbà tí bá ṣe jù wọ́n sọ́rùn wá polówó kẹ́ tó patronize mi. Ẹ patronize mi. Mo láwọn ọjà tó wà pa, tó wà pa, àwọn fine fine aṣọ ó wà ní Lady K African Store. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Now, ẹ jẹ́ à continue. Ẹ má jẹ́ kó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní finish àwọn èèyàn wa ká tó wá sọ̀rọ̀ sókè. Àwọn people yìí, òjò ni wọ́n. Wọn láwọn ò nílé wó, onílé wa ni kó má gbà fún wọn. Náà ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ tiẹ̀ kọ́kọ́ gbọ́ fídíò ilé náà, ẹ kọ́kọ́ gbọ́ ilé, ẹ kọ́kọ́ gbọ́ náà kí n tó wá ka lẹ́tà fún yín.
Being the 10th of January 2026, terrorists, aka bandits, they sent two letters.
Ṣé gbọ́?
Two letters To the people of Ikoyi-Ile in Orire Local Government Area of Oyo State.
Two good letter.
You know the story, they will not tell you, but Alhaji will tell you. What the media will not tell you, English Alhaji will tell you. Are they active? They sent two letters to them. In the letter they wrote, the people of Ikoyi have refused to pay up their levy. So it's as if the people of this Ikoyi pay tax to bandits.
Ṣé gbọ́?
Like they pay tax to stay alive.
Hey.
They pay tax to avoid being attacked by these bandits. So for the past days, they have not paid. Bandits have not received any money from them. So now the bandits are angry. Very, very angry. So now they are writing to them that because you guys have refused to pay, we are going to attack you on the 20th of January 2026. Look, see the audacity. They even put date. That 20th is on Tuesday. Because you guys have refused to pay your levy, we are going to attack you on the 20th of January 2026. Go and do verification.
Area of Oyo State. You see, there's a Local government there.
Oríire, not Oríire.
There's a state there. And there's also date there. The date that they say they will attack is the 20th of January 2026. As I'm talking to you right now, the people of that community have started fleeing
Wọ́n ti sá lọ tán.
for fear of attack.
Hey, a ti ṣe nǹkan.
They have started fleeing the community. No be say, go do verification, go do your findings. They have started leaving their community. Those ones who cannot protect themselves. Why some are like, yeah. So I'm using this opportunity to call on the Nigeria security agencies, the police, the army, and I know say una don read the letter. So make una help protect the people of Ikoyi Ire in Orire Local Government Area of Oyo State. Because these guys might attack before that day, or they'll attack after the date there. You don't understand? If you just put the date just to put now, but they still attack before the date.
On the 20.
You know the story. If they hide am.
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, máa wá ka lẹ́tà yẹn fún yín. Nígbà tí àwọn bandits tí wọ́n jẹ́ kó yé wọn ní ibẹ̀ yẹn wípé àwọn máa attack wọn ní on the 20 of January, bandits gbójúgbóyà, wọ́n lọ́ máa ń sanwó fún àwọn tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí wọn ò sanwó fún àwọn mọ́. Àwọn máa wá attack wọn, àwọn máa wá ṣe wọ́n lọ́ṣẹ́. Ìbéèrè mi rèé tí ó fàjà o: ní Oríire Local Government yẹn, ta lẹni tó máa lọ sanwó fún àwọn bandits? Ta lòun àtàwọn bandits jọ operate? Ta ló mọ bí àwọn bandits ṣe wọlé? Ta ló mọ wọlé wọ̀de wọn tó máa lọ san owó fún wọn nígbà yẹn? Kẹ́ lè mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí no be wàsá. Gbogbo bandit yẹn rí àdíẹ̀, kò síbi tí bandit ti operate tí kò sí mímọ̀ sí àwọn tó ń pera wọn ní Nàìjíríà politicians kọ̀ọ̀kan nínú allege o, tó wọ́n ti gbogbo tá a bá ń sọ ọ́ sí ká máa fà allege sí, tí kò sí ìmọ̀ sí wọn nínú níbẹ̀. Àwọn wo ló máa ń sanwó fún àwọn bandit tẹ́lẹ̀ tó fi wá di ohun tí wọn ò sanwó yẹn mọ́, táwọn bandit wá bínú tó wá faraya, tó wá láwọn bọ̀ wá, àwọn bọ̀ wá, àwọn bọ̀ wá operate níbẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi pín fọ́nrán yìí síta. Ẹ má jẹ́ ká rí ní ìrí wípé ibẹ̀ yẹn nìkan ló máa ti wá ṣọṣẹ́ yẹn lọ́ndì 20. Wọ́n lè ṣọṣẹ́ yẹn níbòmí. Nísìsiyìí tó rí wípé ó ti cast, àwọn ará ìlú yẹn ti sá lọ, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n lè operate níbòmí, wọ́n lè ṣiṣẹ́ níbòmí, wọ́n lè lọ dáná ogun yá wọn ní ibòmíì, kó má jẹ́ that same place mọ́, because wọ́n mọ̀ pé nísìsiyìí tí kinní ti cast, tí social media ti ń gbé yẹn, bá wa ṣí ẹ̀ kó lọ dáadáa, kó àwọn bandits yẹn náà kó lè mọ̀ pé yes, kinní ti rìn kiri. Wọ́n wá máa rò wípé ohun tó ti mú kinní tó ti lọ báyìí, dájúdájú àwọn ará ìlú wọ́n lè ti lọ pe àwọn security agency kó wá protect wọn níbẹ̀, kó má wá sí àgbègbè yẹn, kó dẹ̀ lọ ṣọṣẹ́ ní àgbègbè tó máa súnmọ́ bẹ́ẹ̀. Wọ́n lè lọ ṣe ọṣẹ́ ní àgbègbè tó máa súnmọ́ bẹ́ẹ̀, wọ́n lè lọ ṣọṣẹ́ níbòmí. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn o. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gọra wa. Nǹkan tó wà nílẹ̀ táwọn people yìí ní fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà kò dáa. Àwọn people yìí, wọ́n máa padà fi ọ̀rọ̀ Nàìjíríà ṣe kàkà kékú má jẹ sèse, àá fi ṣàwàdànù. Ẹ gbà bẹ́ẹ̀. Donald Trump náà ti jùwé síta ń sìn wípé ẹ máa retí mi o, any movement from now, ẹ máa retí mi, mò ń bọ̀ wá. Donald Trump ti jẹ́ kó yé wọn wípé ìpadàbọ̀ òun yìí, ó máa bad baddest. Donald Trump ti jẹ́ kó yé àwọn tó jẹ́ àwọn godfather wọn nínú Nàìjíríà wípé òun á fi gimú wọn fọ́n fèrè. Ẹ dẹ̀ mọ̀ báwọn people ṣe máa operate, wípé ẹranko ni wọ́n. Máa ka lẹ́tà yẹn fún yín o. Ẹranko burúkú òun làwọn people yẹn. Wọn ò kí ń ṣe níṣe wípé ẹ jẹ́ káwa náà sàsálà fẹ́mi ara wa. Wọ́n máa ń ṣe níṣe wípé ó yá, ìwọ forí kókú, ẹ̀yẹ wá, ẹ wá pa àwọn èèyàn, àwa náà máa ṣe kí ni, a máa ṣọṣẹ́ fún àwọn èèyàn.
Ìṣe táwọn people máa ń ṣe nìyẹn, oníṣe wípé ṣe bẹ́ẹ̀ fẹ́ wá pa wá ni, kò sí wàhálà, àwa náà máa pa àwọn èèyàn. That is how they think. Wọn ò ní làákàyè, wọn ò ní ẹ̀mí ìrònú pìwàdà tí ènìyàn lè fi sọ wípé, "Jẹ́ kí n gbójú mẹ́jàre, jẹ́ kí n sinmi ẹ̀dọ̀, jẹ́ kí n ignore." Àwọn people yìí ò ní ọmọ Yorùbá. Kí la kò sí ní 2026? This is 2026. 2026 la wà yìí. Ṣàmọ́ tó jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn ṣòfò dànù. Ẹ jẹ́ ká pariwo lé Nigerian government lórí. Nigerian government lè gbé ìgbésẹ̀ kó yọ subsidy, kíkíní yẹn kó dẹ̀ wà bẹ́ẹ̀ títí dèrè lẹ́nu. Nigerian government lè gbé ìgbésẹ̀ owó tax, kíkíní yẹn dẹ̀ ṣe kíni, kó rinlẹ̀, kó dẹ̀ wà bẹ́ẹ̀. But Nigerian government ò lè gbé ìgbésẹ̀ security. Wọn ò lè gbé ìgbésẹ̀ security kí ààbò tó dájú kó wà lórí wa nílùú Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n lè gbé ìgbésẹ̀ ibi tí owó máa ti máa jáde sí àpò wọn. Wọn ò lè gbé ìgbésẹ̀ kí wọ́n wá solution bí ẹ̀mí àwọn èèyàn ṣe ní ṣòfò dànù, bí wọ́n ṣe nípa àwọn èèyàn nípakúpa, bí ara ṣe máa tu onílé àti àlejò. Wọn ò lè ṣe yẹn. Ṣùgbọ́n wọ́n lè gbé ìgbésẹ̀ bí àwọn ṣe máa rí ẹ̀gúnjẹ spoil Lagos, báwọn ṣe máa rí owó èpè sí àpò títí wọn. Now, ẹ jẹ́ kí ka lẹ́tà ìfúnwa Yorùbá lọ́ fi kọ́ òun ni. Kódà Ọ̀yọ́ News ó gbé, máa post ẹ̀, máa gbé sójú screen, ẹ máa rí. Wọ́n ní bandits allege issue threat letter to Ikoyi Ile residents, announce the new attack dates. Mi rí kíní yẹn kà mọ́, mi ní mi rí bíbá yẹn kà mọ́ because this is screenshot. Wọ́n screenshot ẹ̀ wá fún mi ní òun nìyí. Àwọn ìwé ṣá ẹ̀wọ̀n lẹ́wọ̀n lójú screen yẹn. Ibi tí mo rí kàdé, new attack date, so ibẹ̀ yẹn ni mo rí kàdé. Now, ẹ wá jẹ́ kí n ka lẹ́tà yẹn gangan. The letter is here. Wọ́n ní láti ọ̀dọ̀ bandits, a ó wà ní January 20, 2026. Ẹ dúró dè wá àti pé kí ẹ múra fún wa lè a wá láti wá fún yín ní ìbànújẹ́ iṣẹ́ ní a wá láti wá fún yín ní ìbànújẹ́ iṣẹ́ ni. Wọ́n wá kọ English síbẹ̀, wọ́n wá kọ di orílẹ̀-èdè, wọ́n tún wá kọ in Ìkòyí Ilé, Ọ̀yọ́ State. Ẹ múra lẹ̀ fún wa, ẹ múra lẹ̀ fún wa. Àwọn bandits ló kọ lẹ́tà yìí. Òun lẹ́wọ̀n lójú screen yẹn. Newspaper gbé, Ọ̀yọ́ newspaper gbé. Ẹ wo bí wọ́n ṣe rọra jot lẹ́tà yẹn. Wọ́n ní gut. Wọ́n tún kọ pé láti ọ̀dọ̀ àwọn bandits, a ó wà fún yín ní January 20, 2026. Ẹ dúró dè wá àti pé kí ẹ múra fún wa lẹ̀. Ẹ mọ̀ pé Haúsá náà, èdè Haúsá, so a wá láti wá fún yín ní ìbànújẹ́ ní di orílẹ̀-èdè yín ní Ìkòyí Ilé, Ọ̀yọ́ State. Ẹ múra lẹ̀ fún wa o. Kọ́tọ́kọ ránṣẹ́ sí yín ní sí wọn nìyẹn níbẹ̀. Bandit gbójú, ó gbóyà, ó kọ lẹ́tà, ó lọ drop ẹ̀. Lẹ́tà yìí wá di ohun tí newspaper ń gbé. Ẹgbẹ́ bá mi send ẹ̀ sí Donald Trump. Ẹ̀yin tẹ́ máa ń send mail, send gbogbo ẹ̀, ẹ lè inbox mi, màá send ẹ̀ sí yín. Ẹ̀yin tẹ́ ṣe kíní ni òkè ṣe kẹ́gbẹ̀dùn á máa message mi, Lady K, send lẹ́tà yẹn sí wa o. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ lọ download ẹ̀ lórí, ó wà online, ó wà online. Ẹ lọ gbé bẹ̀, ẹ má wulẹ̀ wá bá mi, ẹ lọ gbé bẹ̀, because ìsí ni fóònù mi máa kún sí. I want to see, I want to see, I want to see, I want to see, send it to me. Ìráyè yẹn. Bandit gbójú, ó gbóyà, ọwọ́ ń kọ lẹ́tà kákàkiri. Àwọn bọ̀ wá ṣe ọṣẹ́ nínú Nàìjíríà fún àwọn èèyàn. Adẹ́lá ló lórí aláàní ìjọba. Kí ló ń gbénu bandit? As this, as for now, tí Gumi bá wọnú ìwọlẹ̀, ó yẹ kó ti wá jáde. Tí bá parọ́, ẹ bá mi kọ́ síbẹ̀. Kí Gumi kó sá wọnú ìwọlẹ̀ tó ti sá lọ báyìí sí, according to allege ohun tá a gbọ́ ni o, because Nàìjíríà le gan. Ó lè wà lórí ìgúnmú president báyìí, kọ́ dẹ̀ máa lò ti sá lọ.
I trust nobody in that country, abeg. I trust nobody. Ó lè wà nínú yàrá president gan, kẹjọ máa sùn, kọjọ máa sùn, kọjọ máa jí, kọ́dẹ̀ máa sọ fún yín pé ó ti sá lọ. Mi trust anybody. Allege ni o. Ṣé ìlú nìyẹn? Ó yẹ kó ti wá Gumi jáde, ó yẹ kó wọ pálábẹ̀ ti ségi, ó yẹ kó ti mú báyìí, kọ́ kó òbítíbitì àwọn DSS àti sójà, kọ́ ló yá nìṣó níbi tó ti máa ń pàdé àwọn bandit yẹn, kọ́ gba fóònù ẹ̀, through fóònù Gumi, kọ́ track gbogbo àwọn bandit yẹn, because ó ní contact gbogbo wọn lọ́wọ́. Through fóònù ẹ̀ kí wọ́n fi get gbogbo wọn. Nigerian government ò ṣe bẹ́ẹ̀. Ẹ wá ra ohun tí mò ń ta àníyàn jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa, ṣùgbọ́n màá bẹ̀ wá, màá rọ̀ wá, àwọn ọmọ Yorùbá, ọdún 2026 la wà yìí. Ẹ má jẹ́ kí ibi kó ṣe kí ni, kó súnmọ́ lé wa. Ẹ jẹ́ ká dìde, ká múra gírí. Ẹ jẹ́ àmúra gírí. Ìkòyí Ilé ni wọ́n kọ lẹ́tà sí o. Àwọn people ilé máa ń ṣọṣẹ́ ní Ìkòyí Ilé lọ́ndì 20 yẹn o. Wọ́n dẹ̀ lè wá before that 20. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí, tó kọ lẹ́tà sáwọn ibì kan, wọ́n dẹ̀ lọ before that day síbẹ̀. Wọ́n lè wá. Ẹ bá mi máa share fún gbogbo ènìyàn. Àwọn people yẹn lè lọ síbẹ̀ yẹn before the 20. Wọ́n dẹ̀ lè lọ sí ibòmíì, wọ́n lè lọ sí ibòmíì. Ẹ má jẹ́ kí wọ́n play yín ní game. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá ra aṣọ, ẹ wá ra gbogbo tá à ń tà. Ẹ wo, yes, new year, new system, iṣẹ́ tuntun, iṣẹ́ tuntun, iṣẹ́ tuntun. Ẹ̀yin tẹ́ bá lọ sórí TikTok mi, orí TikTok Lady K International, ẹ máa rí bí mo ṣe pack iṣẹ́ yìí. Yes, special iṣẹ́, special work fọ́dún tuntun, special iṣẹ́ for new year. Mo mọ̀ọ́mọ̀ mo post ìgbà tí mò ń ṣe iṣẹ́ yìí, mo post ẹ̀ sí TikTok. Mo mọ̀ọ́mọ̀ post ẹ̀ ni so that ẹ lè wọ́n pọ̀ pọ̀ ńlẹ̀. Nóbì ṣeréṣeré, ọdún tuntun la wà yìí. Má dúró má rọsẹ̀, má dúró má rọsẹ̀. Ọdún tuntun la wà yìí, tètè grab copy ẹ. Ṣọ́ṣẹ̀ ṣẹ́gun lẹ́fẹ́, àánú, àgbélépọ̀tà, arọ́bí, ìtú àwọn àgbà, ẹ̀yọ́nú, aṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní good news ní ọdún 2026 láti pàṣẹ àwọn spiritual products tẹ́ra ní ọwọ́ mi, ẹ túbọ̀ máa ní testimony ayọ̀ sí i. Mo pack iṣẹ́ ìgan lọ́wọ́. A lot of people, they were calling me. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, kò ṣeé dúró wọ, ẹ dira o, ẹ dira o, ẹ dira o. Ayé òní bògo wa já, yóò ní paná ògo wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ arọ́bí, gbogbo nìṣe, àlákàlà, ìtúwọ́, ẹ̀yọ́nú, ìkórìíra, àmúbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní special iṣẹ́ mi fún àmúbọ́. Yes, èèyàn tó bá máa ń mú nǹkan, tó bá máa ń pọ̀ ṣùgbọ́n tó máa ń bọ́ lọ́wọ́ ẹ̀, mo ní special iṣẹ́ tẹ́lẹ̀ lò fún àmúbọ́. Ó wà, special iṣẹ́ àmúbọ́. Èèyàn tó bá máa ń mú nǹkan tó máa ń bọ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀ nígbà tí làágùn jìnnà mọ́. This is the solution. Ọṣẹ ni pẹ̀lú oil. Ẹ máa fọṣẹ ìwẹ̀, ẹ máa fi oil ẹ̀ para. That's all. Ló bá tán, gbogbo àmúbọ́ yẹn bá dópin nínú ayé yín. Ẹ̀yin náà bá fọwọ́ yín múre, ẹ bá gbáre mú, tí yín bá sàn síre, gbogbo promise and fail bá dópin, àmúbọ́ yẹn dópin. Ohun tẹ́ nídàá ti lò lélẹ̀ fún àmúbọ́, àmúbọ́ òun nìyí. Àwọn iṣẹ́ wà lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wedgwood Street. Ẹ máa bọ̀ wá sí bíbá yìí. Gbogbo nǹkan là ń tà ní Lady K African Store. À ń ta oúnjẹ, oúnjẹ tó ṣara lóore, àwọn fresh meat, fresh clean meat. Kì í ṣe àwọn ẹran tí ò ṣe kí ní o ẹ̀, àwọn ẹran fresh meat ó wà ní Lady K African Store. Anything, anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. So many things, títí dórí iṣu. Iṣu wà ní Lady K African Store. Anything tẹ́ bá fẹ́ rà, gàrí Ìjẹ̀bú wà, gàrí yellow wà, èlùbọ́, wheat, sẹ̀mó, epo pupa, ata gúngún, ẹ̀gúsí, ẹja lóríṣiríṣi, edé, àwọn edé ńláńlá, àwọn edé ńláńlá, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá kẹ́ wá ra títí yín.
Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ìwé làtúntì polówó òkè ògùn diabetes, ìyẹn náà wà. Gbogbo nǹkan ló wà níbí báyìí. Mélòó la fẹ́ polówó tán? Èyí tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Ojú òní tí èmi ní wá ayé tì. Ire o,